Much. Daddy mi, wọ́n fẹ́ pa yín ni, ṣùgbọ́n ẹ ṣe pa. Daddy mi, you've turned to what they call egungun ọrùn. Wọn ò lè jẹ́, wọn ò dẹ̀ lè gbé mi. There is nothing they can do. God gave you this name, Olúwa bá mi wò ó.
Béèrè gẹ́gẹ́ ni pé there is an allegation that you were involved in four-way call with Baba.
No, there's nothing like that.
Yourself, with one retired police officer and then one person where the issue of acceptability of Liam was discussed.
There's nothing like that. There's nothing like Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
And you are trying to prevail on Baba to accept him.
No, kò sí. Ah, ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó bá sọ bẹ́ẹ̀ ẹ́, ó máa lose gbogbo nǹkan tó bá ní láyé àtọ̀run ni.
Okay, that was not true. All right. Thank you very much, Mr. Muyiwa. Last question. Please, did you at any point also mention that pé kò síbi tí wọ́n bá ti fẹ́ pé wọ́n bá lọ ṣe autopsy and toxicology ní ìgbà ìgbà ní anywhere pé the same result ni wọ́n máa mú jáde? Did you say that at any point to anybody?
Thank you so much. Ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ṣé rí ẹni tí ẹ ń mention, mi ní mention orúkọ wọn, but àwọn náà mọ̀ra wọn. She is somebody I respect so much. Ṣé rí nígbà tí à ń sọ̀rọ̀ yẹn, èmi àti wọn, wọ́n ní báwo bó ṣe rí result yẹn sí, mo ní result yẹn bà mí lẹ́rù o. And then pé kí n tó lè comment lórí result yẹn, pé ìgbà tí mo gbọ́ tí èèyàn kan pè mí pé I was crying ni, mo dẹ̀ mention ẹni tó pè mí.
New Halo Top with delicious mix-ins in every bite, but half the calories.
Dẹ̀ mention àwọn tó wá pè, tó wá bá mi, tó wá tó ń pètù sí mi lọ́kàn pé please, pé kí n má bara jẹ́ about that result. So mo ní, but kí n tó fèsì, because ẹni tó ń bá mi sọ̀rọ̀ nígbà tẹ́jọ́ ń sọ̀rọ̀, èmi àti ẹ̀ àti Ọlọ́run ni àjọ wà. It is somebody I can share everything about my life pẹ̀lú pé, oh, this is me. So mo fún wọn ní, mo regard wọn gan. Ibi tá a ti wá ń sọ̀rọ̀ pé kí ló pé kí lẹ fi ìkó ṣẹlẹ̀, mo ní mi ti lè comment until tí n bá rí content of that result pé màá fi lè sọ̀rọ̀. Àwọn wá dá mi lóhùn wípé àwọn olùlẹ̀ nation, ẹ ó dàbí wọ́n sọ pé àwọn Yomi pé wọ́n ti ń gbé, wọ́n ti ń gbìnà láti lọ ṣe another, pé wọ́n ti fẹ́ lọ bọ́ síta, wọ́n fẹ́ lọ máa bá àwọn èèyàn pé kán tó lọ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn wípé kán lọ ṣe another result. Ibi tí mo ti wá sọ pé ni mo wá sọ fún wọn, mo ní result pé wáyé tí àwọn èèyàn ṣe máa ṣe gba result kan àti ìmọ̀ ibi tí à ń lọ, pé àwọn yẹn wọ́n tún fẹ́ lọ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn pé kán fi scam àwọn èèyàn, pé if we family, our family, tí a bá ṣe nǹkan pé tí a eléyìí tá a ṣe yìí tí wọ́n lè sún wa débi tá a dé yìí, pé if the result tí wọ́n sọ pé tó ń present fún wa yìí, tó bá yẹ pé the result fún wa yìí pẹ̀lú àwa o, tí mo dẹ̀ mọ̀ pé mi ìṣenú méjì, bàbá òṣèlú méjì o, tó bá yẹ pé the result yẹn ni pathology yìí gbé wá, kò sí nǹkan tí àwọn náà máa lọ ṣe, pé the same thing náà ló máa jẹ́. Èmi àti àjọ ń jọjọ fomi jomi tó rọrọ ni ibi kan tí ibi tá a sọ̀rọ̀ dé, that was what brought that contest.
Okay, thank you very much, Mr. Muyiwa. God bless you. And please, I have just two short questions. And then it's just about yes or no, or you just wait.
Okay, sir.
Sir, so from everything that has happened in Justice for Mohbad so far that is related to your position as the power of attorney, sir, can you just rate yourself from 1 to 10? How much do you think you have performed as the power of attorney in this case, from 1 to 10?
For me as a person, I've not gotten the result I wanted. So the thing is still on course. Until I get justice for my cousin, until I get justice for Mohbad, that is when I can give kudos to myself. So I can't reach myself until that justice is served.
Okay, sir.
That's my answer.
Thank you very much. And then lastly, the DNA is the issue now. Do you still see yourself being very integral to ensure that the DNA will be done rightly, or you will like to excuse yourself so that you can give Some people chances to also show what they have got to offer to Justice for Mohbad.
Thank you so much. I'm open to everybody right from the onset, at this moment and in future. And then I will be the most stupid person to accept a bastard to my family. So on the issue of DNA, on the issue of DS, in the past, I've never compromised.
Ó ní ṣoríire, ó ní ṣoríire, gbígbóná ló máa kú lórí burúkú ẹ̀dá.
Presently, I've never compromised. In the future, I will not compromise. I've said one thing. Mo ní tó bá ku a minute tí màá ṣe inú méjì, tí màá ṣe inú méjì pẹ̀lú baba Mohbad, tí màá ṣe inú méjì pẹ̀lú gbogbo àwọn tó dáwó, tí màá ṣe inú méjì pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ti fi làkàlàkà láti ọjọ́ tí ọmọ yẹn tó fi sílẹ̀ ṣaṣọ́búra, kí Ọlọ́run pè mí sọ́dọ̀.
Thank you so much, sir. Thank you so much, Mr.
I don't know what else I can say that.
Thank you very much, Mr. Muyiwa. And producer Baloba, God bless you. God bless you, everybody. God bless the gladiators and the generals. And God bless you all the gifters.
Thank you.
Ire o. It is well with us. Justice is a must. Thank you very much.
Amen.
Thank you.
Yes. Thank you so much, General Vengeance. I really appreciate you for that one. Mr. Muyiwa, I have one question from my DM. I just want you to answer a yes or no. Are you aware that there is a certain somebody or there is a group of people who wants to go to Brekete to go and collect money from Brekete? I think that was the question that the person asked from my DM. Are you aware that there is a somebody or a group of somebodies, don't mind my English, somebody or a group of somebodies who are planning to go to Brekete to go and collect money? Are you aware?
Oh, thank you so much. In that regard, that question is a straightforward question. What you are asking for, I think I've sent a details report to your DM.
Yes.
You can give it to you can place it anywhere.
Okay.
You are free.
Okay. I will go through it.
Yeah.
I will go through it, but let me. The question is for the person that is listening. Me, I will go through what you sent to me, but just yes or no. Are you aware that there is somebody like that or a group of persons who wants to go to Brekete to go and solicit for money?
If it is about our former lawyer, I'm aware of that. But if it is somebody else, I don't know.
Okay. Okay.
Aware in the sense that I know there was a letter
Thank you, sir.
Ìwà ọmọ àlè tó ń pèyàn lọ́mọ àlè ò ní ṣoríire.
that was sent to that because he promised the whole world that, okay, he's going to do was it autopsy and toxicology on behalf of Baba. So after
Okay.
we paid for the autopsy and toxicology, so the lawyer wrote a letter to Brekete. Now, what bring about that letter was that Baba òun ló yẹ kó mú lẹ́tà yẹn àti bàbá pé kán lọ sí Àbújá, pé kán lọ bá Brekete pé ok, wọ́n ti ṣe ibi tí wọ́n bá kíní dé leléyìí o, pé they were in fact that time we were waiting for result ni. The lawyer send the other letter to Brekete. Mo béèrè pé kí ni ìdí, wọ́n ní wọn ò fẹ́ kí lẹ́tà yẹn kó bọ́ síta. Mo á ní, "Ah, kí ló dé, ẹ jẹ́ fún bàbá náà." Ohun tó bá wà lọ́wọ́ bàbá pé àwọn ò trust pé bàbá lè fi wọn àwọn èèyàn. So luckily, ẹni gan tí wọ́n fẹ́ kí ó mọ content lẹ́tà yẹn, ìgbà tí lẹ́tà yẹn dọ́dọ̀ Brekete, àwọn Brekete pé ẹni yẹn. So ẹni yẹn wá pè mí pé, "Ah, oh, àwọn Brekete pé àwọn o." Mo ní kí wọ́n pè yín fún? Wọn náà sọ pé lẹ́tà kan. Mo ní èmi gan mi ní content lẹ́tà yẹn, mi mọ̀ kan tó wà nínú ẹ̀. So it was yeah.
Okay. Thank you so much, sir. Mr. Muyiwa. Thank you. Thank you so much, sir. Yes, I want to call your attention to something. I'm so sorry that I'm doing this. I'm not in the best position to do this. I think, like I said, I think I'm the smallest.
That is, yeah.
I'm the smallest of the persons in this space.
Continue, continue, continue.
When General Vengeance was asking question the other time, he asked a certain question. I think I have forgotten. But you giggled, more like you laughed before you answered the question. When Noble Zara Good was up, Noble Zara Good said she didn't come here to play, and likewise every other person. So you laughing, you give people impression that though the question is very critical, but You laughing or giggling gives people impression that you don't care about the question. I'm sorry, but that's how people are seeing it because I watched the comment section. And it's a very privilege for me to be a moderator here. So I'm just calling your attention to it, sir. Maybe next time when people ask a question, you don't giggle or laugh because people will think of it as though you are not taking their own seriousness, you're not taking it serious. Their own pain, they will look at it as though you are not taking it.
Thank you so much. I laugh. Do you know why I laugh?
Thank you so much.
Do you know why I laugh?
No, sir.
Ṣe rí àwọn èèyàn, wọ́n ti àwọn èèyàn kan máa tẹ̀ jókòó sí kọ̀rọ̀ yàrá wọn. Wọ́n á dẹ̀ ru nǹkan kan, wọ́n á ru ọ̀rọ̀ torí pé they have access to phone. Wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ tí ò tọ́. Nígbà tí èèyàn tó dúró tó wò ṣùṣù, ó sọ pé èmi àti bàbá àti àwọn méjì kan pé mo wà ń bẹ̀, mo pressurize bàbá wípé kí bàbá accept ọmọ. Is it not ridiculous? Nǹkan tí ó tún rẹ́rìn nìyẹn. That is the question tí ó béèrè tí mo pé, ah, how can some people á dẹ̀ jókòó torí because in the name of content wọ́n á máa sọ nǹkan tí ojú wọn ò rí.
Thank you so much, sir. Thank you so much, sir. I just thought to bring that to your attention.
Ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ tó bá ti kan ọ̀rọ̀ ẹkún, ẹ̀rín lèyìn máa fi ń rí.
Thank you so much. Thank you so much, sir. Thank you so much, sir. I appreciate. Ladies and gentlemen, thank you so much. Because of time, right? I'm not bringing people up again, but we're going to have Mr. Ishak, then we'll have Baba, then we'll have Mr. Muyiwa. Mr. Ishak, sir, over to you, sir. Thank you so much, sir.
Thank you. Thank you. The last question you asked, Mr. Muyiwa, I'm happy for that question because Baba
Now at Verizon, we have some big news for your peace of mind. For all our customers, existing and new. We're locking in low prices for 3 years guaranteed on my plan and my home. That's future you peace of mind. And everyone can save on a brand new phone on my plan when you trade in any phone from one of our top brands. That's new phone peace of mind. Because at Verizon, whether you're already a customer or you're just joining us, we got you. Visit Verizon today. Price guarantee applies to then current base monthly rate. Additional terms and conditions apply for all offers.
Baba and Mr. Muyiwa to know in the face of everyone that I was able to identify common problem between two of them. And that problem is a problem that they need calmness, maturity, and godly instinct to tackle. Sir, sirs, ẹ ní láti identify àwọn ọ̀rẹ́ yín, ẹ ní láti identify àwọn ọ̀tá yín. And that is the cause and the genesis of the problem we are in. You have not been able to differentiate your friends from your enemies. Tẹ́rí tí èèyàn bá gbára lé ọ̀tá, ó burú ju kéèyàn máa bá ọ̀tá jà lọ. Because when you see somebody tó jẹ́ ọ̀tá and ẹ̀ ń gba ṣe bí ọ̀rẹ́, you will know your weaknesses, you will know your weak points, you will know your secret, you will know your strength. And wọ́n ti wọn strength èèyàn, ibi tí strength èèyàn parí sí, ibẹ̀ ló ti wọn attack ẹ̀. You might have not been frequent on social media, on TikTok, but a lot individuals, I give credit to a lot of mothers, fathers, sisters, friends who have stood firm láti tackle and láti face àwọn nǹkan kan. And these were mistakes made in the past by either Baba or Mr. Muyiwa. I could have done the same thing as well. But being leaders, you need some instinct, divine instinct, láti lè identify. Ah, ṣé ẹni yìí ṣọ̀rẹ́ mi mi? Ṣé ọ̀rọ̀ yìí, do I need to say it? Look, there is one particular liquid that is jumping here and there, saying all sorts of rubbish that you have said to him, either in secret or in the open. And this is somebody that I have identified long ago and I will warned against. And you can see, I am sorry to say, I'm not placing myself to be wiser or to be privileged, but because I am calm and I look before I leap.
Ẹ bá wa tap o.
We are together in this cause. I give everything to it. I give my life to it. I give my time. I give my resources to it. Pé I gotta get justice without Ọlọ́run rínú mi expecting anything in return.
Irọ́ ló pa.
I have been somebody who I to yes, I live my life on sacrifice.
Kí ni o expect in return? You are a liar. Big time liar.
Barrister Odumosu cut off my
Eléyìí sì ó lè lọ fi 38 30 minutes sọ̀rọ̀ o.
conversation with him because of certain things that he saw that I need, I was blocking all his vices and his evil moves.
Ẹ jẹ́ sọ pé kó sọ̀rọ̀ pápápá o. Gbẹ́nu òṣì sọ̀hún ẹlẹ́nu wíwọ́.
Yet, instead of Baba and Mr. Muyiwa to learn from that, they will continue pẹ̀lú ẹ̀. A lot of things, a lot of things. And this man will be maligning me, lying against me. That one local was saying that wọ́n náà fún mi lówó kí n fún lọ́ọ̀yà. Èmi ṣe kinní kan that Mr. Muyiwa told him this, Mr. Muyiwa told him that. But I am not here to address or to talk on anything. You have done fantastically well. Bàbá ẹ̀wọ̀n máa ń gbé fún yín because èmi ò rí bàbá tó lè sọ ọmọ nù kó dúró ẹ̀ ṣe dúró kó dẹ̀ ṣe nǹkan tẹ̀ ń ṣe.
Ẹnu òṣì sọ̀hún ẹlẹ́nu wíwọ́.
I know you in and out, and ever since, I will never speak bad about you.
Tí ẹ̀yin irritate mi ṣe sọ.
And Mr. Muyiwa, your commitment, your sacrifices has been top notch, but it's never too much because nǹkan tá à ń wá sacrifice ẹ̀ ó ti gba a lot of things. Sir, in recent time, lòye ṣẹ̀ṣẹ̀ yé mi pé my accident was an attack.
Eléyìí máa gba ẹ̀mí ẹ̀ nílùú tó wà yìí.
And Mr. Muyiwa, with conversation we had, you have had a lot of spiritual battle, physical battle, both in dream and lójú ayé.
Ẹ̀ tún ní spiritual battle. Ó dà o.
But God has been upholding us and He has been with us. Ẹ jọ̀ọ́ má jẹ́ ó sú wa. What I'm saying in essence is that let us identify our friends. Nítorí pé wọ́n rẹ́rìn sí yín lénìí. If you ask, hold on, who is that?
Dr. Wu.
Okay. If you ask for divine instinct, God will tell you the kind of person each person is. God will reveal to you who individuals is, who each person is. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wà careful and conscious of who to mingle with and who to tell or say certain things to in order for us to avoid further problems, because a lot of challenges we are facing were created by our carelessness. Everybody's carelessness. Peace and peace, you as leaders, you as front runners, you need to be extra careful and you need to tight your line and ensure that this justice, no matter what it takes, sacrifice ni. Àwọn èèyàn ń febi panú, àwọn èèyàn ń fiṣẹ́ lẹ̀ pé ó kè mí tí wà, àwọn èèyàn ń ṣe oríṣiríṣi just because of this justice.
Ebi ló pa wọ́n. Wọn náà dẹ̀ fẹnu ẹ lẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, you need to re-strategize and reintegrate yourself into the cause.
Ó fẹnu ẹ dájọ́.
And Mr. Muyiwa, don't stay too long from reaching out to people. And that has been my only problem with you.
Ẹ bá wa tap o.
That you don't need to stay too long in reaching out.
Ẹ máa gbọ́ síta pé máa update àwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn máa gbọ́ from you. What you are carrying is even makes you look. Ẹ wo, we have president in Nigeria. Kí president wa tó sọ̀rọ̀, àwọn tó kún ní power like spokesman, wọ́n á ti sọ̀rọ̀ bí 20 times kó tó di kóun jáde ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ fún ní ọdún kan. Àwọn spokesperson náà, àwọn kinní ẹ̀ ló wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n máa update. Ìsàmúìwá, the power and the authority you are carrying is a responsive and a big responsibility that must be discharged and delivered at every point in time. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I am using this opportunity to charge you into the cause of justice that you don't need to. I sat down one day and I questioned myself. Look, àwọn èèyàn wọn ń gún àwọn sọ̀rọ̀ báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Àwọn èèyàn sáré jáde, wọ́n á sọ kinní kan. Àwọn ìwà, you are holding a power of attorney. Peace and peace. Value what you hold and kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ yín. I can say it boldly and say it publicly. But make use of it and use it wisely, use it religiously, and use it profitably so that all of us can smile and laugh at the end of the day.
Thank you so much, sir.
Justice will demand and justice will get. Thank you very much, sir. I rest my case.
Thank you so much, sir.
Ẹ ṣé gan, sir.
Yes, sir. Thank you. Yes, sir. Thank you so much, Mr. Gurezi, for this wonderful one. I really appreciate. It is all one love together. Right, but now I want to appreciate everybody, ladies and gentlemen, for all the tappers, all of the gifters, all of the commenters, everybody who has kept this live stream going on. A big thank you to you all. Thank you so much. Baba, ká tó close, ẹ fẹ́ sọ̀rọ̀ sir, ká tó lọ sọ́dọ̀ Mr. Muyiwa.
Yeah, I'm just using this opportunity to appreciate every one of you. Tí ò bá sígi lẹ́yìn ọgbà, ọgbà máa ń wó ni. And you especially, Ọlọ́run tó fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye kò ní gbà lọ́wọ́ yín. Gbogbo àwọn host pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn Bíbélì sọ pé àwọn tèmi mọ̀ mí, èmi náà mọ̀ àwọn tèmi. But mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ní àpapọ̀ tí yóò jẹ́ kí justice yìí kó kó. So láyọ̀ oníkálukú máa fi gbà á. Ẹ ṣé gan ni. Thank you very much.
Yes, sir.
Thank you, sir.
Yes, sir. Thank you so much. Yes, sir. Daddy, Mr. Joseph Oluwabamiwa Aloba, thank you so much. I really appreciate it. Mr. Muyiwa, 1 minute, sir. You want to say something, sir?
Yomi, just stop at Yomi.
Mr. Muyiwa, are you there, sir?
Yeah, okay, mi mọ̀ pé mi ò mute.
One, 1 minute, sir. 1 minute.
Okay.
1 minute.
Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbáyé pátápátá nítorí wípé láti ìgbà tí Mohbad ti jáde láyé, wọn ò dojú ti Aloba family, wọn ò dojú ti bàbá, wọ́n stand still pé okay, a máa get the justice. My take is that mo wá assure gbogbo àwọn tí wọ́n ń bínú pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, pé kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n má ṣe bínú. Wọ́n ní ẹ̀tọ́ láti bínú torí pé ara abiyamọ ló ta wọ́n. Ṣùgbọ́n mo wá ń ṣèlérí fún gbogbo àgbáyé again wípé sẹ́ ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Gbogbo nǹkan tí ẹ fẹ́, ẹ ti fi ẹ̀dùnnú yín, ẹ ti fi hàn. Mo dẹ̀ ti sọ pé tó bá kù díẹ̀ sẹ́ kí n gbàbọ̀dè fún bàbá Mohbad, kí n gbàbọ̀dè fún justice yìí, kí Ọlọ́run tó dá mi kó mú mi lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí òótọ́ pé kó bàa lè dáa ni mo wà tí mi ìṣínú méjì, gbogbo nǹkan tí n bá dáwọ́lé, kí Ọlọ́run kó yọrí sí rere. Nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo amọ̀kàṣìkà tí wọ́n fi pé kí a má rí justice, Ọlọ́run lójú yín, ẹ̀ ní kú, ẹ̀ ní rùn lójú yín láti máa rí justice yín. Once again, bàbá àti lọ́ọ̀yà bàbá Sanshitu, àwọn ìjọba wọ́n ti pè wọ́n. Gbogbo nǹkan tí ẹ ń béèrè pátápátá ni bàbá ti kọ sílẹ̀ láti jẹ́ kí àwọn ìjọba kí wọ́n gbé yẹ̀wò. So tí èèyàn kan bá bọ́ síta again tó bá sọ pé òun ni òun gbègbèsè yẹn, èpè ayérayé Ní kẹ́ gbéṣẹ́.
Ìyẹn Yọ̀mí náà.
Èpè ayérayé ní kẹ́ gbéṣẹ́.
Igbá Yọ̀mí wọ́n ní kó máa bẹ pẹ̀lú ẹ̀.
So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin òsì pátápátá, ẹ̀yin tí mo bá tẹ́ bá fi pé mo ṣẹ̀ yín,
Tó tọ́ ni sábà yìí máa jà lé lórí. Èmi mo lọ bá Tinubu sọ̀rọ̀.
ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìtara ọmọ ló ń ta yín for the past 1.5 years going to 2 years. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí sọ fún yín pé gbogbo àwọn tí wọ́n ń gbé rumour káàkiri pé Mohbad ó ti kẹ̀, ó ti ṣe, ẹ yé gbé, ẹ yé gbogbo àwọn ọ̀rọ̀ báyìí kò dáa, nítorí pé kò sí èèyàn kankan tí ó lè débẹ̀ yẹn àyàfi tí bàbá bá fún ní authority pé kí ó lọ síbẹ̀. Ibi tí wọ́n gbé sí, ibi tí wọ́n gbé àwọn military people sí ni wọ́n gbé sí. So bí èèyàn kan bọ́ ṣe máa ń wá síta ká máa sọ pé Yorùbá body ẹ̀ ó ti kẹ̀, ó ti bàjẹ́, ó ń bani lọ́kàn jẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ rántí pé Ọlọ́run wà lókè.
Thank you so much, sir. Thank you so much, sir.
Nǹkan tí ojú èèyàn bá rí kẹ má sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àgbáyé, tí n bá ṣẹ̀yìn, ẹ má bínú. Gbogbo ẹ̀yin host, tí n bá ṣẹ̀yìn, ẹ má bínú. Àtúnṣe á wà sí gbogbo nǹkan tẹ́ fẹ́. Thank you so much.
Yes, thank you so much. Yes, thank you so much, Mr. Muyiwa. Ladies and gentlemen, we want to appreciate you all, all the amiable hosts. I want to say a big thank you to you and to everybody, all the hosts that were represented. Thank you so much, Nubuzara Good Mommy Comfy, General Vengeance. Thank you so much, and every other person. Mommy Rich Grace, thank you so much, and every other person who came on board to give one or two comments or advice. And please, if I was unable to bring you up, please, it's not because of anything. It's because we just have to do what we just have to do. Thank you, thank you. I really appreciate you. And just like Mr. Muyiwa said, if I don't offend you in case of while this live stream is going on, ìtara Baba Mohbad náà ló tẹ̀ mí náà. Oyè yín, ẹ má bínú, ẹ ṣé gan. Thank you so much. Mayowa, Mayowa, yeah, play some more music for us and let's enjoy.
Ó ṣì wà ló
He said Mohbad walking gently. And when they called the wife and advised the wife, if it is Mohbad that was violent, the driver will have said, "Let's talk man to man. Why you dey treat your woman like this?" The driver even said he was provoked, he forbid the woman. So it is difficult to change that narrative that it is Wunmi that was violent. So if whatever they want to say Mohbad said now, somebody said, even the driver said he was provoked. So you can say Mohbad too was provoked. So yeah, people can go and entertain himself with all that. But it's also good that at this point, these people are exposing themselves. And we people are now seeing their true color. That's just the summary of it all. I like your brilliant analysis. And this will also serve as a lesson to those who still believe that these people are really fighting justice. You now know where they belong and who they are working for. Thank you.
Ẹ kí ló kàn wá pẹ̀lú provoke? Ah.
Honestly, Ó lágbára.
God, kíní yìí ti sú mi jà. Mo lórí ibú.
Kí ni? You see these people? See, that if people, when they are talking, it is better we give it to them back immediately.
That's Arifa, yes. Mami Titilayo.
Immediately. Ẹ jẹ́ ká máa, let's be giving it to them. Unravel that truth. As in, that lie that he has lied, please let us unravel it. Anytime Arifa comes out to say anything, please be very, very vigilant. Every word of Arifa, be vigilant of it. Arifa, Arifa, now you can see that Comfy is here now. Arifa will tell you that this is not Comfy with confidence. He will not shout, he will not laugh, he will not, with confidence. That confidence alone will convince you that this is not Comfy. Arifa's facial expression will convince you that this is not Comfy talking. Arifa will tell you that this is not Comfy, this is Ishak. Arifa will convince you that this is Ishak talking. Arifa's facial expression alone, his body movement will make you believe Arifa that this is Ishak. That is why any word tí Arifa bá ti sọ, be vigilant of it. Take cognizance of it. Oh, it is very, very important. Arifa is a big time manipulator.
Arifa is a rogue. Arifa is an armed robber. Arifa rob. Ṣé this one no be armed robbery?
Ẹ jọ, ṣé wọ́n ń sanwó fún Kọ̀ǹfì báyìí nítorí Ọlọ́run?
No be armed robbery? Because what this job that Arifa has done, he will collect the money in full package.
Kọ̀ǹfù èló wọ́n ń fún ẹ nínú Justice for Mohbad títí ẹ wá lé báyìí? Ah,
He will see the money, he will give that man peanut.
Ó fẹ́ kí pressure kúrò lórí bàbá wọn ni.
Peanut ló máa fún màá yẹn.
Gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Gbogbo ìyá
Collect.
iṣẹ́ tiẹ̀ tó gbà nìyẹn, ókè.
Yes. Bí ẹ ti dàrú. Not be on this justice for Mohbad.
Ẹ wo bó ṣe ń mí kẹ́lẹ́kẹ́lẹ́.
No, I will not accept it.
Ah, Ọlọ́run.
I will not accept it.
And who you be, Kọ̀ǹfù?
Arifa, orí ẹ ti yí. Gbogbo kíní tó ṣe, mo máa lọ gbé jáde fún ẹ sí everybody máa mọ̀. Orí ẹ ti dàrú. Olóṣì.
ẹ ṣáà rí tẹ́lẹ̀ ẹ ṣẹ̀ fẹ́ gbé wá.
Oríṣiríṣi format, different format na im Arifa and Yomi dey use. Different format, different format.
Anita ṣó wà ń bẹ̀, wọ́n ní olóòdọ pọ́sùmọ́ o.
Eh? Tomorrow now, instead of Olórí Ẹbí to find out now what is happening now, to unravel what Arifa did now, Olórí Ẹbí will still accept Arifa.
Anita ti dìde pẹ̀lú bó ṣe bóhùn ẹ̀ ohùn rẹ̀ ṣe há tó yìí, ó sì wá ń díẹ̀.
Nǹkan tó ń bí mi nínú nìyẹn. He will still accept Arifa on his platform to come and give, to come and give submission.
And who are you to be controlling others' platform?
What kind of submission?
Kò yé mi o.
Now, Olórí Ẹbí say everybody that you are fighting, that you want me to fight.
Èwo ń tiẹ̀ kan fún?
I'm not fighting.
Ah,
I'm not fighting. Arifa is not my enemy, but he's my enemy when it comes to integrity. Integrity.
ìwọ dẹ̀ ni.
When it comes to integrity, Arifa is my enemy. Yes, I will not be a party to somebody that is a pathological liar.
Ah, the thing tire me o. This Kọ̀ǹfù yìí.
I will not.
Ah, in fact, bàbá láti fún ní owó yẹn kò gbọ́dọ̀ má gbà less than 10 million.
And these are the things that Olórí Ẹbí will not find out. He will never find out. Nígbà instead of him to do his own findings, ó tún máa béèrè lọ́wọ́ Arifa pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ lánàá kìíní, he will still want. Ó máa tún fẹ́ kí Arifa fi irọ́ borọ́ fóun and he will accept it. That is what I dislike. Nonsense. Mummy Yétì ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Please, can you hear me? Àbí ah, wọ́n ti ẹ̀ gbọ́ mi látẹ̀.
Yeah, we can hear you. Please help us to power tap.
Ẹ jọ̀ọ́, please, can you hear me?
We are listening. We are listening.
Yes, à ń gbọ́ yín.
We can hear you. Please help us to power tap.
Okay.
Help us to power tap, please.
Okay. Please, does anybody have any contribute?
Tá ń harun o, ta ní harun nínú wa o? Anita ti sùn kọ́.
Arikade, Mummy Arikade, any contribution, any addition, any subtraction?
She couldn't sleep.
Okay, nobody's contributing.
Who want to
No problem.
Èmi ni mo sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ẹ̀kan.
Okay, má ṣe pé o, there's no need of ṣe pé yín, ṣùgbọ́n.
Mi ò tí ì ṣe kì í ṣe nísìn.
Lẹ́nu tiẹ̀ kọ́ńfì ó ti tó ẹ.
Yeah, just be your contribution.
Ó máa gba ìpè, kì í ṣe nísìn.
There is addition. Mommy Comfy, there is addition.
All right.
What Arifa, what Arifa man said evening should also be added if they find a way to go and add it.
Wọn àwọn pípọ̀ yìí ti sú mi jàre. Máa wà ń comment yìí náà.
Àbí kí ẹ má sá lọ, ẹ má sá lọ.
Mi mi sọ
Wunmi said there was no fight in the car when they were going back to mere argument.
mi sá lọ rọwọ́ sún mi ni.
I know, Jare, I know.
Wèrè làwọn pípọ̀ yìí bá.
Now say
I get it. I get it.
Are they telling us that Wunmi lied? If that is, you see, they keep implicating themselves.
You mean say
When them are crying, I will kill you. And this now it's not a fight, it's a minor argument. They should go and prove it in court. You see, the more they twist this thing, the more they nail themselves. With what they said, the man, see, that man can tell you, if that man is standing in court in future, the man will tell you to save his life. So many people, they call him. He has to tell some people, when he sees these people where they call, now waiting they won't hear be this. I tell them this. But whatever he says in court stands under oath. If anybody want to be entertained, let them be entertained. Next time, if they think the man should come back, just like we are doing bringing others back, let them push for it. If they want to prove the man wrong, let them do forensic. It's not Arifa. I was expecting Arifa to say, oh, everything the man said, we are going to prove him wrong by forensic. Why are you calling the man eating below the bed? Why not wait for CTC of what he said at the inquest?
Ẹ tún gbọ́.
Prove your point.
Kéèyàn máa sọ̀rọ̀ CTC níbi tá a dé dúró yìí.
The man.
Tọ́ Wọ́n á máa yanjú ọ̀rọ̀ àwọn eléyìí.
Ẹ bá ń gbọ́ www.com.
What they know was at request to the judge or anybody talk about any transaction, but we talk later.
Ṣé ẹ rí sọ̀rọ̀ lélẹ̀ TTC níbi tá a wà yìí?
This they keep exposing themselves.
Ah, yàrá orí ń fọ́ mi mọ́.
Aloba is not, is just a common driver, as they say. This is just a common, I it's just a common carpenter. This is just a common driver. The more they try to lie against him, the more they put themselves in trouble. Mohbad said, "Màá pa ẹ́." Add it. He said, we add it to it. But you in your own statement said it was just a minor argument. All these things they talk about you and Mohbad fighting, nothing like that happened in the car. It was a minor argument. If Mapai is minor argument, claim it. They no born them well. What you want to change now? What they want to change now, challenge them to go and claim it. Okay, the man did not hear noise, but Adura, who was inside the house, he said he hear noise, said they fought that night. So what do you want to change again? Where the desperation? So between Adura, who was inside, and the driver, and what the driver told us what happened when they entered the house. Even if the man said he did not hear him, if the man said he did not hear him, how they entered the house and what Adura said, has it not been confirmed?
The funny thing ni pé tí CTC bá jáde nísìn, gbogbo nǹkan tí wọ́n sọ yìí, ó lè jẹ́ pé driver ni ò sọ.
How come nobody spoke to the man after he entered the house?
Bẹ́ẹ̀ ni, olórí burúkú làwọn pípọ̀ yìí mà.
They get system of phone. So what does Arifa want to change? It's just entertainment. A lot of people will learn on this social media. When we tell people that we, our head, they up.
Including you.
Oh. When we see somebody who is working for the opposition, we know. They think it's just, they said, Baba blogger, they want to be relevant. This, is it not every day they are exposing?
Working for the opposition, ẹ̀dẹ̀ ń wá CTC àbí kílẹ̀ wá CCTV at this day and age, ẹ̀wọ̀n wèrè.
It's any one of us that have Baba call Baba's number every day, or tell Baba what to do. Why are they running kiti kiti kata kata? A man just get an interview and you are running up and down. If you really mean well, go and bring Kuramed next time to come and testify as well, the way Aloba is doing. They have nothing than to want to twist the facts. I've been saying it. They have nothing. They have cooked all their lives, and that life can no longer stand.
Mr. Ishak, is it not that because they wanted to use this Magpie to use it for Wunmi self-defense? Is it not that they just said this so that it will be a sort of self-defense for Wunmi? But anyway, what the driver said in the inquest was quite different for what he say right now, because I don't think this can be accepted from them.
You see, whatever you are hearing now is not in the court document. For anybody to bring it into the court document, for you to bring it in as evidence, you have to cross-examine the driver on it. If you tender the tape, you have to ask the driver on what is the circumstances, what is the condition under which you gave this. If the driver is saying no, because if you present the totality of that tape, you will see a kind of inducement there and manipulation. So can that tape even pass a test of being accepted as evidence in court? That is another thing. And if they now want to use this as self-defense, but first of all, accept that something happened now, that you now want to defend yourself. Have you accepted that something happened and it is the process of defending yourself that Mohbad buy? Let them put their head there. Whatever they want to, that's their self-defense. Let them put their head on that self-defense. But what the driver witnessed is not inside the house. He only hear from inside the house. The driver did not hear Mapai from inside the house. It was while in the vehicle. And Mohbad did not die inside the vehicle. So how are you going to use it as self-defense? It's simple. At the stage of provocation, he said, the driver said the woman said so many bad things, you know, if na me, I for beat am. But Mohbad no beat am. It's provocation.
So if they want, so how are they going to use it as self-defense? Let them try it. That okay, as you say you want kill him, and you say you want to end his career, you say you want to end his career. He said he won't kill you. Violence established now. You reach up inside. Tell us that it's during the process of the two of you fighting that Mohbad kpai. If you can claim that, good for us. That's what we are looking for. We just want to know the cause of death. If you want to prove pé ah, ọwọ́ mi ló yá ju ọwọ́ ẹ̀ lọ, prove it, say it. We will welcome it. See, if like I knew they would do this, you don't expect them to just sit down. They must do something now. Even the one in Ibadan that we did, you can see how they were trying to twist even witness statements, how they were moving up and down. But when it comes to trial, with what you have said under oath, I always tell them at police station you can even claim anything, but anything you have said under oath, unless you come back, let them come back and change everything. Then we go dey this app on this social media, we go dey watch am and we go dey on ground as well. Thank you.
Thank you so much, sir. So whatever the driver is saying now is
Anita, what happened? What's going on?
Nothing.
Okay.
Kulubi, Anita, if you are working towards implicate,
Nothing to stream. No, Arifa, not Anita.
Where is Arifa? Where did you see Arifa?
That's what she wrote. Now you're not reading Mommy Titilayo's comment.
No, like I'm saying, where did she get Arifa from?
Oh, I don't know.
Anita, someone said stream Pizumo.
Where did she get Pizmo from?
So whatever the driver is saying.
You see me that said stream Pizumo and
You back. Bàbá later pè mí, ìgbà tí bàbá pè mí, he said something. Òun ṣe mí. And this guy did not want peace. And this same guy, you will be the person tó máa lọ máa sábà àwọn èèyàn pé ah peace, ẹ máa lọ máa sọ̀rọ̀. And those people will be like, ah, Ìṣẹ̀lẹ̀ is like Ìṣẹ̀lẹ̀ want to make peace. They will come to you, they will be like, ah, peace, bí Ìṣẹ̀lẹ̀ ṣe bá wa sọ̀rọ̀, it's like he wants to make peace o. But me, I know the game. He wants me to come online and come and say those words. And when I say the words, he will now come out and use it against me. Like Lagata did during election school. Tó bá jẹ́ pé me na like Yorùbá sọ pé sàkátà pàrà báyìí ló máa ń sí tọ̀. Sẹlẹ̀ be deceiving all of you. All those times wọ́n máa sọ pé yes, òun because of Mohbad. Baba Mohbad ti rí sí accountability because of Mohbad. They petition me. I cannot fly out of the country. Are you mad or something? Ṣé láti Nàìjíríà ló fẹ́ fly? As in, ṣé as in, are you stupid? Ṣé sẹ̀lẹ̀ ẹ̀sìn tó fi competition mú ẹ ló wà lórí pálí ẹ ni? Ṣé tí àwọn tó ń gbọ́ ẹ tó bá ya mọ̀ ọ́n? Ṣé o rò pé everybody ló máa sùn tó máa kọrí síbi kan ni?
And you, this guy, will continue keeping this thing for you. Even when you and that woman was in relationship, you never knew I knew. Oh, so for me as a brother, you were even telling that woman, ah, are you talking to this? Are you doing like this? Have you been talking to this? This woman, tó bá lọ sí anywhere, tó bá gift anybody, tí Sẹ̀lẹ̀ ò bá like any yẹn, Sẹ̀lẹ̀ will call her. That woman will be shaking. Why? Because she shares screen with Sẹ̀lẹ̀. Wọ́n share screen and Sẹ̀lẹ̀ keep using all these things nítorí pé ẹni yẹn bá àdúrà
Absolutely right.
Àdúrà lẹ́ni yẹn bá lọ sọ́dọ̀ ẹ̀ nítorí pé the same thing tí wọ́n ṣe fún Mohbad wọ́n ṣe fún ẹni yìí. And why? Because this person always see that, ah, lórí platform máa sọ pé ìwọ Sẹ̀lẹ̀, ìwọ olùṣọ́, and I'm always there. Let me tell you, a lot of people do give you accolade because mo máa ń wà ní ọ̀dọ̀ ẹ, mo máa ń dúró tiẹ̀ because wọ́n mọ̀ pé ibi tí ó bá ti dàrú, tí ó bá sóòótọ́ bẹ̀ mi máa jápa, mo dẹ̀ máa wá dìbọn kẹ̀. And it's because I'll be keeping your own secret. I've never seen anything about you. That's why all these people are just running. They feel like, ah, Sele is really trying, is really, really, yeah. And that's it, bro. Bí mo ṣe wà, ẹ̀mí òun wọ́n ṣe máa ń bá finú méjì báyọ̀ lò. Let me tell you, this person I'm saying, nǹkan tí mo ẹni tí mo sọ yìí in person, Tó bá di lọ́la, tó bá ṣe anything sí anybody, tó bá bad, I will come online and see. Now let me tell you, Lẹ́ṣì tí everybody máa sọ pé àwọn ní Baba Pizu, Baba Pizu, tí Lẹ́ṣì bá ṣe anything contrary to this justice tí kò dáa, tí kò lè mú ìlọsíwájú, àbí pé Lẹ́ṣì ṣe báyìí báyìí this justice, me, I will come out and talk say, "Lẹ́ṣì, you dey do this kind thing." That is how bá ṣe rí ní family wa nìyẹn. That is how wọ́n ṣe bí mi nìyẹn. A máa ń tó bá ń wù ẹ́, o ti gbé 50 million fún mi. Let me tell you people, see the least you people say, ẹ bá lọ sí online yìí pé you want to drag this, you be like, eh, this also people give people money. Yes, so they gave me money because mi ò wá sí online yìí the way you people portrayed yourself that you people are rich, ìwà àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ẹ́dẹ́gbẹ̀kùn pé ẹ̀yin ní ẹ̀ ń control Sẹ̀lẹ̀ ọ̀hún Saudi nìkan. I never portray myself like that. Yes, I'm a salary earner. Yes, salary tí wọ́n sọ fún mi ní Nàìjíríà, mo ti rí àwọn ìyá tó wà níbi tán ti fún mi. They just give me pé gbà with that shit salary tó ń sọ fún mi. Ebi ò pa mí, mi ò dẹ̀ yó, mi ò dẹ̀ tọrọ jẹ. Ṣé you get? That is the only thing people will come around and come and say or else that